Told you about him now.
Eh, man yìí ugly díẹ̀.
Trust me, iṣẹ́ yẹn easy.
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 Owó máa yọ.
Má worry.
Oh, yeah.
Ó dẹ̀ like ọmọ pupa.
Irọ́.
You are his spec. 100%. Wo.
Owó ti ṣọ́ nìyẹn o. Ẹ wá. Tó bá ti rí bẹ́ẹ̀, ìwọ máa gba 30%, èmi á gba 70.
Dami. Ah, ah, báwo ló ṣe máa ṣe báyìí?
Ṣé o dáhùn àbó gbà?
Báwo ṣe máa fún ẹ ní 70%?
O ṣe ní fún mi 70.
Ah ah, na only you need money.
Mo ní ìdẹ̀. Wọ́n ń pè ẹ́.
Báwo ni, baby? I'm good, I'm good, I'm good. Ah, mi wà okay, mo ti miss ẹ náà, o pè mí látàárọ̀. Okay. O busy, all right. Màá pè ẹ́, màá pè ẹ́ padà. Love you. Fún mi ní kiss. Mwah. Eh, all right.
Casey, òun tún ni I love you.
Àràbà ṣe bí ọmọ tí mò ń sọ fún ẹ nìyẹn. Na job now.
Ah, Casey.
Flora. Ah, kí ló ń sọ fún mi? Iṣẹ́ ni now, no be job, na job now.
Ṣoṣo. Casey, mi ò like bó ṣe ń sọ I love you.
Mo ní tí bá ti jẹ eléyìí, tí bá ti gba nǹkan tí mo fẹ́ lọ́wọ́ ẹ̀, mo máa spit it out.
Kalas, ó tán. O ṣọ́. Ó yá, já padà sórí delegate.
Eh, so.
Omo, na Flora o, Dagbana Shoko, her head no correct.
Wetin you call her?
It's na Flora, Flora. Ṣé ni yẹn ni F ni?
Flora.
Flora.
Na Dagbana wetin?
Girl, girl.
Ah, báwo lọmọ yẹn ṣe máa yẹ Dagbana jókòó àbí kí ló pé?
Ṣé you dey see ni?
Ọmọ tó ń sọ yìí, Dagbana kí ló pé?
Flora head no set.
Flora.
I dey tell you.
Eh, okay, so ibo ló ń gbé? Ṣó ń gbé sáré ìgbà yẹn?
She dey lodge for Dynasty. She na Dynasty she dey lodge.
Dynasty bẹ́ẹ̀?
Yeah.
Tó wà mí báyìí?
I dey tell you.
Lọmọ yẹn ń gbé. This girl wey I see with you now now.
And this na there she dey lodge. She dey whine.
Eh, as my guy, give me her number na ma just.
Calm down, calm down. Why we give you her number? She no see the girl.
Ah, I no be your guy again.
But you go use leg catch up with the girl, make the girl know you. Now go just give you her number.
Bàbá, ọmọ ẹgbẹ́ yẹn ò lè work lẹ́ẹ̀kẹ́. Ah, fún mi nọ́mbà kí n pè é náà.
Omo, I don even tell you she dey lodge.
Jẹ́ n gbé fóònù mi wá.
Omo, you go run your matter so.
Ẹ káàsán.
You're welcome, sir.
Thank you.
What room can we offer you, sir?
Actually, I'm not here for a room. Ó ní lady kan tí mo fẹ́ rí. Ibi dẹ̀ ló lodge sí.
Who is that person, sir?
Ah, Flora.
Flora.
Bẹ́ẹ̀ni. Ó pupa báyìí. Slim.
Oh, I think I remember. Let me put a call through to her.
Ẹ ṣé.
Hello?
Hello, ma. Sorry to disturb you. There's a man down here. He said he wants to see you.
Ta ni yẹn?
What's your name, sir? Casey. Okay. He said his name is Casey.
Casey. Mi ò mọ̀ èèyàn tó ń jẹ́ Casey. I'm not expecting anybody.
Tell her from Kemi. From Kemi.
Okay, ma. He said he's from Kemi.
Hello? You are disturbing me. I said I'm not expecting anybody. Kí ló tẹ̀ ń pè ní room mi?
I'm sorry, ma. I'm sorry for disturbing. Sir, she's really upset and she said I'm disturbing her, so she ended the call. She said she doesn't know you. Can you call her direct?
Ah.
Mo ṣe pé mi ò lè pé mo ní contact ẹ lọ́wọ́, but ó fo mind mi ni, so mo feel pé kí n wá bá ẹ̀yin receptionist kẹ́ lè bá mi pè since you know her room, any direct kìíní.
Sir, that won't work for security reasons. I can't call her again.
Okay.
Have a nice day, sir. Some people sef.
Kí ló ṣe ẹ́? Ó kàn kárí bọ̀ ní ojú ẹ̀ dọ̀.
Ọ̀rẹ́, ó mo ṣe wà yìí, mi ti mọ bó ṣe ń ṣe mí. Mo ti fall in love. Kò funny.
Ọmọ fọ́ ní bàjẹ́. Na play make you stop am.
Dey play o, dey play. Mo ní mo ti fall in love, ọ̀rẹ́.
Hey, listen, listen. No, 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 wait, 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 wait. Tó bá claim pé o fall in love, then tell me, who's the girl? Oh, Yemisi, Cynthia, Shade, Zainab,
Gbogbo àwọn tó pè yẹn.
Doyin,
Gbogbo àwọn tó ń pè yìí.
Damilola.
Ọ̀rẹ́, rí fura fún gbogbo àwọn tó ń pè yìí.
Rose.
My newest catch tó ń da orí mi, tó ń da orí mi rú. Flora. Yes. Okay, o sọ̀rọ̀.
Flora.
Flora.
So who's the girl?
This girl is a new girl. New, clean, classy, I mean, sophisticated babe.
Guy, calm down, jare.
Mo ní tó bá rí.
Wait, ní sùúrù, ní sùúrù.
Ìwọ kọ́ máa fall in love.
Leave that one. Now tell me what's so special about her?
Ọ̀rẹ́, bí mo ṣe wà yìí, kò mí tiẹ̀ mọ̀, I'm confused.
Ẹ kí ló fẹ́ gangan?
Ọ̀rẹ́, mo ní mo lọ sí reception, mo lọ bá receptionist. Mo ní, give me information about this girl. Wọ́n ti dá mi lóhùn. This girl has everything any responsible man tó lọ́pọlọ lórí tó ń wá. She has it. 100%.
Are you for real? The same lines tó sọ fún mi nígbà tó gbé Bùkúnmi wá nìyẹn.
Ṣé màmá parọ́ fún ẹ ni? Ìgbà ìmọ̀ nìyẹn, ọ̀rẹ́. Ìgbà ìmọ̀ nìyẹn o. Now I know better.
Are you for real?
Ah, trust me.
Francisca ńkọ́?
Ọ̀rẹ́, àwọn ọmọ tó ń pè yìí, wọ́n ń ṣe wọ́n mi ò love wọn.
Ada. Ada ńkọ́?
Ada. Well, First love.
Amaka.
Well. No.
Dirayo.
Ó tiẹ̀, ó tiẹ̀, ó tiẹ̀.
Guy, you are a bad guy.
Look, look, Ọ̀rẹ́. Ọ̀rẹ́.
Nísọ̀rọ̀, nísọ̀rọ̀. Ibo ló ti pàdé ẹ̀?
Hotel now, by the pool.
Ẹ wait, nísọ̀rọ̀. Jẹ́ fún ẹ ní code kan. Hmm? Wọ́n ń pè ní advanced 306.
Ọ̀rẹ́, ìwà àtàwọn kóòdù ẹ̀ yóò ti bẹ̀rẹ̀.
Wọ́n máa ní ẹni tó bá fẹ́ mú ọ̀bọ, ó gbúdọ̀ ṣe bí ọ̀bọ.
Èwo tún lòwe tó ń pa báyìí?
Eléyìnbó máa ní when you're in Rome, you behave like Romans. Now tell me, time wo lọmọ ìlànà ní poolside?
I mean, I think I was about 6 p.m. Yeah.
6 p.m. Ó ṣe pé èèyàn tó wà reserved ni.
Very. I mean,
Èèyàn tí ò like too much noise and all that ni. Plus or minus tolerance. Fi 30 minutes lẹ̀. So between 5:30 and 6:30, ó sure fún mi pé ọmọ yẹn máa padà wá sí poolside yẹn. Because anybody bá sùn between 6 o'clock sí 7 or between 5:30 to 6:37, èèyàn bẹ́yàn like wàhálà. Ó kàn fi pé kó náà kàn jayé díẹ̀, but kò tí mo time yẹn dáadáa. So it shows that ọmọ tó calm, tó wà homely ni. It shows that tó bá padà lọ sí poolside there between 5:30 and 6:30, wọ́n tún parí ẹ̀.
But ọ̀rẹ́, how you gonna take no? Báwo ló ṣe mọ gbogbo information yìí? Ó dà ó ti mọ gbogbo.
Ohun tágbàlagbà fi ń jẹ̀kọ́ abẹ́wé lọ́wọ́.
Okay, but I mean, kí ni ìtumọ̀ gbogbo owó tó máa ń?
Ìtumọ̀ ẹ̀ ni pé dánwò kò sì rí pé rere ni Olúwa.
Kókó ni pé kí ọmọ yẹn kó bọ́ sí mi lọ́wọ́. I mean, that's the end goal. Ọmọ yìí clean girl. Mi rí anywhere rí. I mean, kò ń ṣàwọn riffraff téèyàn kàn kó kiri Abuja yìí now. I mean, this girl is classy.
Ọmọ you don make me fall in love.
Èmi ni mo fall in love, kò ń ṣe wọ́n ló fall in love. Kí ló ń kọ yìí?
Guy, this thing go work. I know you now. No be say you love the girl, just want chop your own comot.
Kí ló ń sọ yìí now? I love this girl. Ṣé ìgbà máa sọ fún ẹ pé mo love ẹ tí mi bá love ẹ ni? Yes.
Guy.
I know it's like the 10th girl tí mo ti sọ, but I mean, you know.
10th? Like, ó ti sọ like 200 billion girls for me for the same lines.
Yeah, ìwọ ló ń ka kí ni now? I mean.
Chop your food.
Ọ̀rẹ́.
Aláì.
Wàláì tàláì.
Chop your food. Wàláì tàláì. You don call wàláì tàláì for me.
Mo ní mo máa fẹ́ ọmọ iṣẹ́.
Ó ti gbọ́ wàláì tàláì fún mi tó 20 billion times.
Ẹ but trial and error nìyẹn.
Cynthia ńkọ́, kí ló gbé fún?
Testing.
Ṣadé ńkọ́?
Ẹ testing two nìyẹn.
Yẹ́misí.
Owó ọ̀rẹ́ já jẹun.
Oyin.
Ọ̀rẹ́ já jẹun fìyẹn lẹ̀.
Amina.
Ah,
Sure. All the best.
Oh. Hello. Ah, ah, fine girl, báwo ni? Ah, bá mi sọ̀rọ̀ now.
Hello.
Anyway, mo rí ẹ lánàá now. Mo rí ẹ, o ń bá ẹnìkan sọ̀rọ̀ mẹ́rin lánàá with some guy. Anyway, my name is Casey. How you doing? Mo rí ẹ lánàá nígbà tó ń bá bọ̀bọ̀ kan sọ̀rọ̀. Mo dẹ̀ like ẹ, mo ní mo ṣe rí ẹ̀sìn kí n bá ẹ sọ̀rọ̀ náà. Anyway, ọ̀rẹ́ mi nìyẹn bẹ́ẹ̀, Yínká. Yínká!
Yeah.
Wá náà, wá kí ọ̀rẹ́ mi náà.
Oh, really?
Yeah, my new friend.
I'll call you back. I'll call you back.
Bọ̀bọ̀ yìí tó bá ti rí fine girl ló máa fóun fún kọ. Bá fine girl sọ̀rọ̀ náà. This is my friend, Yínká.
Oh, hello. Yínká ló kọ. Your name? Oh, Flora. So, kí ló ṣe l'Abuja? Flora?
Anyway.
Flora, if you're too busy, bóyá a lè gba nọ́mbà ẹ, we can talk to you later, àbí?
Flora. No, I sọ̀rọ̀ now. We are your new friends.
Okay, in case tó bá fẹ́ sọ̀rọ̀ sí, can we have your contact?
Fẹ́mi ní nọ́mbà ẹ̀.
Òótọ́, o fẹ́ torí obìnrin kú mẹ́.
Ah, èmi fẹ́ bọ̀. Mi ní nọ́mbà ẹ̀.
Can I have your number too?
Ọ̀rẹ́ fi ilé ilẹ̀ jàre.
Rárá, kò má yé mi mọ́ o, kò yé mi mọ́ rárá. Ìbálàkà ìfẹ́ dorí kọ kò mi dà, àlẹ́ mi kò mọ́ o. Rárá, kò má yé mi mọ́. Ọ̀rọ̀ ìfẹ́. Rárá, kò má yé mi mọ́. Ọ̀rọ̀ ìfẹ́ o. Kò má yé mi mọ́. Ọ̀rọ̀ ìfẹ́ o. Kò má yé mi mọ́. Ọ̀rọ̀ bùrọ̀dá kò yé mi mọ́.
Come on in, come on. Well, welcome to my little humble cubicle. I hope you like it.
Oh. Wow. Ẹni tó bá fẹ́ borí Ọlọ́run mọ́ra ló máa pẹ́lẹ́ ní little cubicle. This is such a beautiful place.
Thank you very much. I'm honored. You may have a seat.
Thank you.
So, can I offer you anything?
Sure.
Wine or spirit?
Spirit.
I'll be with you in a jiffy.
Mm-hmm. Wow. Oh, really? Ọmọkùnrin ló dá tó yẹn, ló ní gbogbo léyìí. And he said he's not married. He's single. No.
This is for you.
Thank you.
Welcome.
Can I?
Sure.
Thank you.
How long have you been smoking?
I bet you don't want to know.
I mean, why do you smoke?
Ọjọ́ burúkú ni ọjọ́ tí àwọn òbí mi kú sí inú plane crash.
Ah! May their souls rest in perfect peace.
Látìgbà yẹn ni mo ti sọ cigarette the best friend mi.
I'm so sorry to hear that, okay? Ah, let me get this for you.
Thank you.
So, what's your mission in Nigeria?
Ìgbà tí mo graduate labroad, I decided to come to Nigeria to handle my dad's business. Ìgbà tí mo máa dé, unfortunately, àwọn family dad mi, wọ́n ti ta gbogbo properties. Wọ́n dẹ̀ ti gbẹ́sẹ̀ láwọn mi.
You mean gbogbo properties daddy ẹ̀, gbogbo ogún wọn, sweat, time, investment, everything, wọ́n dẹ̀ gbẹ́sẹ̀ lé. But, I mean, I know one thing. Ọlọ́run máa ṣèdájọ́ everybody. That is a fact.
Àmín Jésù. You know what? Let's stop being emotional. That's enough. Ìwọ ńkọ́? Where is your wife, your kids, your family members?
I know, I'm a single man, as you can see. Abandagbe, you know. I'm a bachelor. I mean, the heart's what the heart wants. Ọjọ́ mẹ́ta ni mo ṣe tọkàn mi fẹ́ o.
Then, ìgbà tó ti rí èèyàn tó kọ́ ẹ fẹ́, kí ló ń dá ẹ dúró? Propose to her.
Flora, ìwọ gangan ló ń da ayé mi láàmú. I mean, mi ò lè sùn, Flora. Mi ò lè jẹun, Flora. Tí bá ń drive lọ bí iṣẹ́, Flora. I want you to be the mother of my kids. Flora, I want to come into your life. Allow me into your life. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Hey! Báwo?
Ló ṣẹlẹ̀?
Báyìí wá, Alpha, kí ló ń ṣẹlẹ̀ lábúlé sọ̀rọ̀ sí náà?
Ah, ọ̀rẹ́, kí ni kò ríire.
Ẹ kú oríire o.
Ọ̀rẹ́, Èyí ni ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí èmi Kingsley tí gbogbo wa mọ̀ sí Kcee tá a gbé wá sí gbogbo àgbáyé.
Kò ní dàgbà jẹ́ mọ́ ẹ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ò ṣe jọ̀wọ́ ṣáájú, ẹ jẹ́ n kọ́kọ́ kó olúwe ìròyìn náà.
Ibi tí a gbin obì sí, obì tí lálẹ́ òun bẹ́ẹ̀. Oh yes.
Ibi tí ẹ fẹ́ ṣe kí ni?
Ibi tí a fẹ́ gbin obì sí, obì sí lálẹ́ òun bẹ́ẹ̀. Ọ̀rẹ́.
Ó ti cast. Like serious?
Yes o. Ọ̀rẹ́, ọ̀rẹ́, mo ti wọlé.
Ṣáàgbé wá wá wá. Ṣé kọ́ fún ẹ ní code 101?
Ẹ o, mo ń gbọ́.
Àkọ́kọ́, you need to go clubbing tonight.
Ọ̀rẹ́, alẹ́ yìí, we're turning up. Èmi ti make bigger plans. I am going bigger clubbing, ọ̀rẹ́.
I don't understand.
Oní clubbing, èmi ní bigger clubbing.
Ẹ kí ni sọ ma ẹ kí ni Ẹ wá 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 tún dọwọ́ rò náà.
Me and my baby. Ọ̀rẹ́, me and my baby. Mo ọ̀rẹ́, baby, mo ṣẹ̀rí baby ní ọ̀rẹ́, sweet baby. Ah, ọ̀rẹ́, fi kíní lẹ̀ mo bọ̀.
Yeah, come, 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 come. Give me full gist. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ah, má worry, ọ̀rẹ́.
Kí ló sọ fún náà ló pa fún?
Ah. Wá, Casey. Alábòrán ẹ ti ń dẹ̀ wò. Kí ni Flora ń pè ẹ́ fún ní time yìí? Ẹ́ dá mi lóhùn náà.
Dami, you know why? You know why now? Mo ń bá gẹ̀ ìta game ni now.
Ní time yìí. Lèèyàn ń pè ní time yìí at almost midnight.
Dami, Dami, mo ti sọ fún ẹ. Mi ò wà in charge time ọmọ yẹn now. She can call me whenever she wants to.
Mi ní gbà. Mi ní gbà nítorí ọkùnrin ò lè pè mí ní time yìí. Tó bá jẹ́ game là ń ṣe, àmọ́ nǹkan tá à ń ṣe. Ṣọ́kùnrin ti pè mí ní time yìí rí ni? Torí wọ́n ló mọ̀ nǹkan tó ń ṣe.
Dami, ah, kí ló ṣẹlẹ̀ now? Ah, why you acting so brand new? You're acting brand new now.
Kí ló mean? What time? Torí game tá à ń play yìí, ṣé ọkùnrin pè mí ní time yìí ni? Ṣọ́kùnrin ọkùnrin kankan tí a ti ń play game pẹ̀lú, ṣé ó pè mí ní time yìí? Nǹkan tí wọ́n mọ̀ pé ò lè gbà, má fi lọ̀ mí.
Okay. You have every right láti bínú. But I mean, o understand bó ṣe jẹ́. Iṣẹ́ ni, it's just a job. There's nothing serious. Like I said, mo lè ti sọ countless times. Mo kàn máa jẹ́ gba nǹkan tó wà lọ́wọ́ ẹ̀. And I keep it moving.
Time will tell.
Mi lè máa parọ́ fún ẹ.
Fímílẹ̀ o, fímílẹ̀. Time will tell.
Ọmọ kan tó ń pa mí lẹ́rìn. Bó ṣe ń gbówó yẹn wá ni mò ń fún ẹ ní 70%.
Ẹ jẹ́ ká rí.
Ṣé kò tí ì tó náà? Ah ah, látàárọ̀ ó tún kún ojú everywhere. Come on, let's go. We need to go. I think late now.
Babe, má bínú, mo ti ṣetán.
Ah ah, látàárọ̀. You said that 2 hours ago. Please, let's go. You look good. Let's go. All right? Ṣé o gbàgbé anything? Ah, phone ẹ rèé now.
Oh, thank you.
All right. So, welcome home.
Yeah, thanks for the privilege.
Ah ah, privilege kẹ̀. Ìwọ ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà. Ó gbà láti wá sílé mi. I mean, you're my guest, you know. Ìwọ ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbàgẹ́lẹ̀ náà, eh? Come here. Fi bàtà lẹ̀, fi bàtà lẹ̀. Alẹ́, alẹ́.
I'm feeling something strange.
Tonight is the night when image becomes shadow. Then I'ma do what I want from my heart. If I'm a day, burúkutu bojú where you go. Ìbẹ́rí bí ẹ bá dé ayé dé. Ẹ̀yin ọmọdé wọn yóò ayé dá. Ṣẹ́rí ń wẹ̀rọ ìrà ìrà ilé ayé.
Babe.
Yeah, babe.
Ó sùn ni.
Yeah, like, mi ò tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe mí. I think I'm having a headache.
Nǹkan tó ń sọ yé mi. I mean, what's wrong?
Mi no understand ara mi. I'm just feeling somehow.
Babe, wá sùn now. Wá sùn. Fi gbogbo òkèèrè tó ń sọ ẹ̀jẹ̀. Wọ́ọ̀dì yìí náà ò lè bí tẹ́lẹ̀ yìí náà.
Okay. I don't know.
Ẹ̀ ń fi pamọ́ kó má lọ máa jí inú wò. Kí lélẹ̀?
Like, calm down.
Beat.
Calm down.
Wọ́n ní then normal yìí náà. Ah, ẹ̀ normal yìí.
Babes, ọkọ ẹ ti ń jẹ. Mo nà ní home, mo tún nà léwe.
Á dá lóhùn o.
No be today.
Ó jẹ́ kó jẹ́ ṣàwọn àjẹlé. This one is very, very important. You need to eat.
Wọ́n ní jẹ́ kí n ná bọ̀bọ́ yìí náà. Ah.
Ẹ wá jẹun, ẹ wá jẹun.
Mi ìṣe máa nà án. But this time, abeg I wan go chop.
O ti ń lọ nìyẹn. Ìwà tó ń jẹ ìṣá. Foodie. Well, this is looking very tantalizing. Ah, ah. Honey, you made all this. Ọ̀rẹ́, mo ti sọ fún ẹ, lọ fẹ́ yàwó tiẹ̀. So wọ́n lè máa so oúnjẹ báyìí sí ẹ lẹ́nu.
Guy, stop that thing.
This food is good.
Gbogbo nǹkan nǹkan mi náà.
Nǹkan ibi tí báwo?
Ìyàwó ẹ̀, ìyàwó mi, ìyàwó mi, ìyàwó ẹ̀.
No, stop that thing o. Stop that kind of play. Irú eré wo nìyẹn yìí?
Máa kí ẹ lé every weekend.
Ó ti wá bíbá yìí, this is the fourth time this week nítorí oúnjẹ.
Mo tún ṣe ń bọ̀.
Èyí ọ̀ ní sọ fún o, kó lọ wáyàwó tiẹ̀ o.
Leave that one o. Gbogbo nǹkan ẹ̀ nǹkan mi ni. There's nothing sharing.
Ṣáà fẹ́ mi ní rice.
This nice.
I know, I know. Ìyàwó mi ló ṣe é náà. Eh? Mo sọ fún ẹ lọ wá tiẹ̀, kó lè máa ṣe nice things sí ẹ lẹ́nu. Wọ́n jọ fún mi ní yeah, that one right there. Thank you very much.
Okay.
Oh, wow, okay, baby. Come on, watch weight me now. I need to look good for you, you know. Mm.
Eh? Wow, wow, wow. Ah, ah. Ìyàwó ilé. Eh? Don't mean it. Wọ́n ṣe sọ gẹ́rẹ́ náà mo ṣe bá yín.
Hi, darling.
Ah, ah. Ah, ah. Wow. Ah, ah. Eh? Ti ń dáná. Ó tún wọ̀. Ah. Ṣé wọn kọ́ sábẹ́ ṣá? Nísòro. Ah.
Casey, aṣọ tí mo fi gift ẹ ní last vow kan lélẹ́yìí ni.
Dami, Dami, what are you doing here now? Kí ló ń ṣe mí now?
Gbẹ́nu ṣe é sọ. Kí lèmi ṣe ń bí?
Damilola, you see, gbogbo nǹkan tó bá ń bí ẹnu, I think we can sit and talk about it. Ó ṣàrí mi jókòó.
Gbẹ́nu dákẹ́! Wọ́n náà lẹ́nu ọ̀rọ̀. Abọ́ ló jẹ́ kó ọmọ ìyá àgbà. Pátá tí máa rí ẹ sí nìyẹn. Lélẹ́bi.
Ọ̀rẹ́ mi nìyẹn o.
Àbí kò fẹ́ da fún ìwà tọ̀rẹ́ ẹ̀ ni? Kí ló kọ́ mi pẹ̀lú ọ̀rẹ́? Orí ẹ̀ fọ́. Ah. Casey, ṣé wọ́n ní kó fẹ́ jẹ́ ń bẹ́ẹ̀ ni? Ó dẹ̀ fẹ́ clean mouth. Kí ló dé tó ṣe fẹ́ tẹ̀bà síbẹ̀?
Casey, o fẹ́ jẹ mí, o kò fẹ́ jẹ ń bẹ̀. Like, is she saying the truth?
Look, má dá woman yìí lóhùn now. Ó ń sọ̀rọ̀ ni náà, ara ló ń ta. Ara ń ta ẹ́ ni now.
Casey, ara ń ta mí. Olúwa. Casey, ṣé mo wá kéré nínú ayé mi? Èmi náà dùn lọ́mọ, kí ló ń sọ? Anyways, my dear, Kenny, ṣorí Casey torí yìí, o ò lè fẹ́ lè yìí.
Fi mí lẹ̀.
Casey is not the one for you. Ó máa wá ọkọ ẹ̀ síwájú ni. Tó bá mọ̀ pé o ṣe fẹ́ keep ara ẹ̀ sane, in check, o ṣe fẹ́ keep sanity ẹ̀, má fẹ́ o. Ṣorí irú àwọn èèyàn bíi Casey báyìí, wọ́n máa ń ba ayé obìnrin jẹ́ ni. Ó ṣàmọ̀ bí ọsàn ṣe rí. Ó máa mú gbogbo juice inú ẹ̀ tán, ó máa toss ẹ̀ dànù. Ó ṣàmọ̀ nǹkan tó ń ṣe pẹ̀lú tissue paper. Dirty tissue paper. They toss it away. So tó bá mọ̀ nǹkan tó dáa fún ẹ, lọ sókè, lọ gbẹ́rù ẹ̀, kó dẹ̀ ṣe kíni, kó jáde. Má sọ̀rọ̀ ẹ di ìyàwó ní nylon bag o. You're too young for that.
I'm feeling something strange.
What's that for? Kí ló ṣe yẹn fún now? No, sọ fún mi now.
Kí sọ ọmọ kí mo ṣe?
Fi mi sílẹ̀, kí ló mean? One minute òun bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ anyhow. Òun bá ìyàwó tí mo fẹ́ fẹ́, òun bu.
Ìyàwó wèrè wo? Casey, I said I still love you. Kí ló ṣẹlẹ̀?
So, o ṣe love ẹ. Tó bá mọ̀, o ṣe love ẹ, o lè ṣe interest. Ó ṣe ń sọ̀rọ̀ yẹn ò dáná. Yẹ bàbá ọkọ ẹ ni mo jẹ́ kó ṣe ń sọ̀rọ̀ yẹn, ó rude. No, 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 ó rude.
But you don't change anything now. Alátẹnujẹ ni ẹ́. O ò lè sòótọ́.
Dami, I mean, òun take it too far now. Wo bó ṣe ń bá ìyàwó mi sọ̀rọ̀ now, wo bó ṣe bọ́ọ̀rẹ́ mi sọ̀rọ̀ now. That's not fair.
Na wife wey cook for us, na him go follow.
Ah, kò make sense.
Kí ni kò make sense? Stupid.
Flora. Flora. Níbo ló lọ náà? Jọ̀ọ́, Flora, má ṣe báyìí. No now. Babe. No now. No now. Why?
Fi mí sílẹ̀.
Ṣé kò má bínú now? I said I'm sorry, I love you. Níbo ló wá ń lọ?
Flora, ṣé mo lè dá sí?
Irú ròǹbòrò kí ló fẹ́ dá sí? Gbàtẹ́ pé kọ̀ọ̀kan náà lẹ́yìn méjì. Ìwọ, Ọlápọ̀ mọ̀ pé mo ti love ẹ. Bí mo ṣe love ẹ tó, Bí mo ṣe fún ẹ ní gbogbo heart mi, ó dẹ̀ ṣerú ilé fún mi. You break my heart, ìwọ.
Flora, I love you. Kí ló ń sọ yìí náà? Ọmọ yẹn ó kàn sọ̀rọ̀ ní náà, ara ló ń tà. She's just jealous.
Flora, ṣorí at this point, èmi ò lè ró òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ kí n má sọ. Tó bá wá kúrò nílé yìí, bí ipò kan kúrò nínú ayé bọ̀bọ̀ yìí ni, ó máa ń lọ́pọ̀ èèyàn lọ́rùn. Ṣé orí ọmọ tó lọ yẹn? Ọmọ tó lọ yẹn, mo ti mọ ọmọ yẹn sí àti tó 200 billion years. Kò sí ibi tí nǹkan ti darí.
Ọlọ́run.
Ibi ìbàjẹ́ ló máa ń wà. Unfortunately for her, bó ṣe pa tó funfun yẹn, inú ẹ̀ opposite of ìta ẹ̀.
Exactly.
As in, gbogbo náà pè ní èṣù. Let me tell you, look at this guy. Tó bá ń gbọ́ ìfẹ́, bọ̀bọ̀ ẹ̀ náà ń pè bẹ́ẹ̀. Tó bá ń gbọ́ love, bọ̀bọ̀ ẹ̀ náà ń pè bẹ́ẹ̀. Tó bá ń gbọ́ èèyàn tó wà faithful, dedicated, tó wà, tó ó lè fi ayé ẹ̀ fún ẹ, ẹ̀ tó pè bẹ́ẹ̀ rẹ̀. Tó bá wá bínú kẹ́rù torí èèyàn kan tó kó òun lé, bí epo fẹ́ kó òun ayé ẹ̀. Babes, see, on behalf of me, myself and I, and my friend Casey here, please don't leave us. Ìwọ náà gbá nǹkan ẹ̀ mú. Oh, God. Má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan-an, ìyá àdúró tí ní lọ́jọ́ ìṣòro.
Tó bá fẹ́ gbọ́, tó fẹ́ gbọ́, tó fẹ́ gbọ́. Àti tójú ìbọn ló ṣàmì lọ́wọ́. Ẹ́ ó wá kó bá bẹ́ni tó máa bọ̀. Dọ́pù gàǹgà mi gan lè bọ̀. Láì.
God when? Oh God.
Rárá, kò má yé mi mọ́ o. Kò yé mi.
All right, manager. Màá rí yín sìn. All right.
Ibo ló dà?
Oh, manager event place mo ṣe bá sọ̀rọ̀ tó ń sìn. Mi fẹ́ kó wálé, so mo fẹ́ lọ rí ń bẹ̀. He's right down the road.
All right, má pẹ́.
Mi ní pẹ́. I'll be with you shortly, okay?
All right then.
Ọ̀rọ̀ ìfẹ́ o. Kò má yé mi mọ́. Ọ̀rọ̀ ìfẹ́ o. Kò má yé mi mọ́. Ọ̀rọ̀ bùrọ̀dá kò yé.
Hello. Ó yẹ ṣe jáde ń sìn ni. All right.
So manager, like I said, security yẹn gangan ló ṣe kókó. Ṣé get? I don't need riffraffs. Ẹ mọ ṣáà mọ bó ṣe jẹ́.
Ẹ kẹ́yìn tí ẹ kẹ́ ti trust.
Okay.
Mo ti lẹ́yìn ní problem pé kẹ́ ẹ fọkàn ara yín balẹ̀.
Mo tiẹ̀ trust
Kẹ́sì, o ò dẹ̀ ní nífọ̀kànbalẹ̀ ní ayé ẹ̀ máa bàjẹ́ ni mò ń bọ̀.
Who is she?
Ẹ̀ẹ́n, Kẹ́sì, ṣé ń gbé ibi báyìí ló wà? Ẹ́ ah, bó ṣe sọ náà ni mo ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ọkùnrin ẹ̀ máa burú o. Ọkùnrin máa níkà o. Kẹ́sì, ẹ́ after all we share together, mo fẹ́ lọ fẹ́ ìyàwó mi. Kò possible sẹ́, Kẹ́sì.
Madam, ẹ Ẹ calm down.
Kí ló ṣe? Kí n calm down. Ìjọ náà, ṣé mo mọ̀ yín rí? Ọjọ́ kíjọ́ tẹ bá tún dá sí ọ̀rọ̀ mi, Ọlọ́run ò ní dá sí ọ̀rọ̀ yín mọ́. Ẹ̀yin èèyàn burúkú yìí, Kẹ́sì, Kẹ́sì.
Gbogbo case tó ń parọ́ ẹja èrè, gbogbo ṣe embarrass mi títì lójú manager. I mean, kí la gbé, kí ló jù náà?
Kẹ́sì ò
No, don't casing me. Fi mí lẹ̀, yé casing me, man. My name is Kingsley. Stop casing me. Kí ló fa gbọ́ ariwo tó ń pa yìí? Òun embarrass mi títì náà.
No. Madam, madam, ẹ mú tó ṣẹlẹ̀, ẹ ní sùúrù. A máa ní láti ní sùúrù gidigidi o.
Ṣé tí ń ròyìn gbà tí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ni? Àbáyé ọ̀fẹ́ dànù. Ọjọ́ kí tọ́jọ́ bá tún dá sọ̀rọ̀ mi, kò ní dá fún ẹ. Kò ní dá fún ìyẹ́ ẹ. Pọ̀rípọ̀rí ìyẹ́ ẹ kò ní dá fún ayé ẹ fẹ́ bàjẹ́. Ìkan ṣe orí ẹ ni.
Sorry, sorry.
Look, look, èpè ti pọ̀ jù. Èpè ti pọ̀ jù náà. Èpè ti pọ̀ jù náà. Kí ló dé? Kí ló dé? No, ṣo o monitor mi kiri o. Ah, o stalk mi ni. No, sọ fún mi náà. O dẹ̀ ń pariwo, o embarrass mi títì. No, why? O mọ bíbá yìí ni. O bẹ tí mo jẹ́ bíbá yìí ni. No, tell me. O mọ ni. O dẹ̀ ń sọ̀rọ̀, o sọ̀rọ̀ ẹ̀yìn, what we did. What did we did? No, kí la ṣe? No, sọ kí la ṣe?
Ok, má bínú.
No, ọ̀rọ̀ má bínú kọ́. Tell me, were we in love? No, sọ fún mi. Were we in love? No. It was just business. Iṣẹ́ ni. You had fun and I had fun too. Yo, òun sọ. No, kí la ṣe?
Ẹ̀ṣẹ̀ tí mi bá ṣe.
Fi mí lẹ̀. Fún mi ring mi.
Gbà fún mi ring, fún mi ring mi. Fún mi ring mi. Oh, Mr. Manager, màá rí yín sá, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Thank you.
Casey, jọ̀ọ́. Casey.
Don't ever stalk me.
Casey.
Kí ló dé?
Tí o bá ṣe wedding yẹn, kò pè mí lọ́mọ àlè.
Bá ṣe wedding. Whether o jẹ́ ọmọ àlè o or o jẹ́ ọmọ àlè o, the wedding will hold. Nonsense.
Casey. Casey. Casey.
That is the night when image becomes shadow. Then I'ma do what I want from my heart.
Casey.
Ìbámadé burúkú tó bójú wẹ̀yìn wò.
Ṣé nice time? Maybe tomorrow. Àti ẹ lọ wo Ayéfẹ́lẹ́.
Kingsley, babalá orí gbà yẹn, ìwọ ẹ tó o lè wá sí Àbújá, àjọ ṣiṣẹ́ owó lẹ́kọ̀ọ́, wọ́n wá sí Àbújá, wọ́n wá sí Àbújá. Agbẹ́ni, calm down, bàbá bọ́lẹ̀.
Zainab.
Ìwọ Kẹ́sì, má fọwọ́ kàn mí, má fọwọ́ kàn mí. Ìwọ Kẹ́sì, you know say me I bad now. Ó ṣe àṣìṣe tó ń kúrò látẹ̀kọ̀ wá sí Àbújá. Ó wá ń live lavish. Ó ń ṣe big boy. Ìwọ. Ó fún mi cut. Ṣé o pé mi ò mọ̀ ni? Ó rẹ̀ pé mi ò mọ̀. Ìwọ. Ìkọ́ tó fún mi yẹn kó ló pa ọ̀gá ẹ̀ yẹn ni. Má bẹ́ẹ̀ mi sọ pé kíkà ìwọ. Ó wá gbowó. Ó sá kúrò lẹ́kọ̀ọ́. Ó wá sí Àbújá. You know say me I bad now. Me say na my bad. I go fuck you up. Chris, I'll fuck you up. Ma treat fuck up. So believe. Ó ṣe àwọn mi. Ma treat fuck up ẹ. Ma fuck you up. Ma yẹ kó mọ̀ kí fuck Zainab up. Ma fuck you up. I will fuck you up, Casey. Casey, I will fuck you up. I promise you.
Burúkú tó bójú wẹ̀yìn wò. Ìbẹ́ níbi ẹ bá lé ayé dé. Ẹ̀yin ọmọdé wọn yóò ayé dá. Ṣẹ́rí ń ẹ̀rọ ayé dá. Dé ayé. Òní o, òní o, ọjọ́ pẹ́. Last night they lay o, ọjọ́ pẹ́. Lóní o, lóní o, ọjọ́ pẹ́. Last night.
Go, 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 go! Take it down. Oh yeah, now. Go, go, go. Oh yeah, now. Àwọn ẹlẹ́. Take, go, and go, and go, go get it, go get it, go get it. So lẹ́ni tẹ́ máa jẹ, tẹ́ máa mu, ó wà nílẹ̀. Trust me, you're gonna enjoy yourself. This will be the last night for our friend as a bachelor. Trust me. All right, ladies and gentlemen, please permit me to introduce to you the latest couple in town, Mr. and Mrs. Kingsley!
MSP away ayé. The butterflies in my belly, yo. 1 4 1 4 1 yo. One yo, yo, oni yo, yeah. Ọjọ́ òní lọ́jọ́. Last night lele, last night. Ọjọ́ ẹ̀mújó. Lóní o, ẹ jẹ́ kẹ́ máa mú o. Ọjọ́ pé. Last night, alẹ́ jẹ́ ká yọ. Ọjọ́ pé. Ọkọ mi gbé mi gẹ́gẹ́, ó fẹ́ mi bí abẹ́bẹ́.
Sáré mi ò ṣeré, ọkọ ìyàwó bó ṣe wà yẹn, ó like ijó, ó dẹ̀ sì máa jó. Hey, how you doing, babes? Ó pẹ́ dé o.
Oh, so sorry. Sorry, can I get one here, please?
Yeah.
Thank you.
Okay, so máa sọ̀rọ̀ lọ fún wa, máa sọ̀rọ̀ fún wa nípa ìyàwó.
Aláwàdà ni, ó dẹ̀ tó wá láì kó máa rẹ́rìn.
Oníwà tútù tẹ̀ ní Flora jẹ́. Ọkọ ẹ̀ ó máa gbádùn ẹ̀ dáadáa.
Agbára Ọlọ́run. Àmín.
Flora, Ice cream, chocolate, Gbogbo ẹ̀ dùn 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 dùn.
Àmín.
Just be ready to buy all those sweet things.
Oh yes. Oh yes. Oh yes. Oh yes. Oh yes. I'm ready.
Ṣé tẹ wá rí ọkọ ìyàwó yìí, anytime tí n bá rí báyìí, ó kàn máa ń fọyín, as in steppers ẹ̀ lásán, ó kàn máa ń pa mí.
Funny man. Oh.
Àwọn méjèèjì like party. Wọ́n dẹ̀ wà lively.
Ladies and gentlemen, mo mọ̀ pé oúnjẹ yẹn ó ń lọ dáadáa. I want to make a toast to my beautiful wife here. Ladies and gentlemen, ẹ ṣé tí ẹ honour invitation wa tí ẹ wá bá wa yọ̀. On behalf of myself and my beautiful wife here, I want to say thank you all. Tí ẹ wá. This is a toast. Your glasses, please.
Okay.
Yes. A toast to good life, great health, more wealth, more money. Àti ìbejì láti ló máa fún mi. Eh? So a toast, everyone. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Toast, toast. Cheers, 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 cheers. Cheers.
Okay.
Ah, why you mad? God.
Yes, a kí gbogbo yín pé ẹ kú àtàárọ̀. Lẹ́nìí, tó máa ní ẹni tí inú ẹ̀ dùn jù, èmi ni. Torí mo lè sọ pé èmi ni mo close mọ́ ọkọ ìyàwó jù. And you see, mo bára mi sọ̀rọ̀ sometimes ago pé ní ọjọ́ ìgbéyàwó ọ̀rẹ́ mi, mo máa fún ní ẹ̀bùn làǹtìlanti. Mo máa surprise ẹ̀. Mo máa ṣe nǹkan tí kò ní ẹ̀gbà gbàgbé ní ayé ẹ̀, mo máa ṣe fún un. And please, distinguished ladies and gentlemen, ẹ bá mi pa àwọn yín for my special gift. Ó yà lẹ́nu.
Yinka.
And let me correct you. Èmi ò kì í ṣe Yinka. Inspector Daniel Ọláṣẹ́kan, I'm a detective.
Inspector? Babe.
What?
Ah! Ẹ̀yin méjèèjì.
Kingsley, you're under arrest.
What is going on here?
For what?
Torí gbogbo nǹkan tó bá sọ ń bí la máa lo against ilé ẹjọ́. Officer, take him away.
On my wedding day?
Rise up.
Stand up. Ah, I don't understand. Yinka.
Mr. Criminal. Take him away.
Ẹni ìtàn, ṣó fẹ́ fẹkún ṣe rẹ̀ léṣe ni? Ẹkún iná ló ń sun látàárọ̀ títí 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 títí. Wọ́n fẹkún parẹ́ ẹ̀.
Jẹ́ kí n sunkún. Jẹ́ kí n sun ẹkún. Jẹ́ kí n sun ẹkún yìí tí bá ṣe lè sùn. Mi ò máa ní rí dádì mi mọ́.
Ẹni tán, ta ló sọ pé ikú dádì ò dùn? Gbogbo wa ní ikú dádì dùn náà. Ó ní láti mọ́kàn ni o.
Mọ́kàn. Ó kàn ní pé kí n mọ́kàn ni. Ìgbà tí mo wà ní ọmọ ọdún 10 ni mọ́mí mi fi ilé ayé sílẹ̀. Àtìgbà náà, èmi àti dádì mi nìkan ni kòríkòsùn. Àwọn nìkan ni mo lè fọ̀rọ̀ lọ. Àwọn ló ń ṣe bí bàbá, tó ń ṣe bí ìyá fún mi. Kò sí èèyàn kankan tí mo rí yàtọ̀ sí dádì mi. Gbogbo àwọn mọ̀lẹ́bí gan tí wọ́n wá níjọ́ tá à ń bẹ̀rẹ̀ dádì mi, tí wọ́n ní wọ́n á dirú, wọ́n á dìgbà fún mi. Àti ọjọ́ náà mi ò rí ẹnì kankan nínú wọn di bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní kí n má
Ṣé bí mi rí? Ṣé bí mi wà ń bí? Mi ò lọ́bi kankan.
Mélòó ni wọ́n fẹ́ ṣe nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Ó dàbí pé o appreciate gbogbo effort mi. I think I need to leave.
Tí ẹ máa lọ, gbogbo yín ẹ máa lọ, ó lè máa lọ. Ìkà ní gbogbo yín. Ìkà.
Kí ló dé tó ń pè mí? Hello? Okay. You called me.
Yes. Ṣé tòótọ́ lo nífẹ̀ẹ́ mi? Ṣé tòótọ́ lo fẹ́ kí inú mi dùn?
Is that supposed to be a question? You know I love you now. But why are you asking all this?
Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ kó prove ẹ̀.
Prove? What? Kí ni mo fẹ́ prove?
Mo fẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ọ̀wẹ́.
Have your seat.
I don't understand all this. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ gangan?
Mo fẹ́ kó bá mi mú bastard yẹn. Tó bá jẹ́ inú ihò ilẹ̀ ló wọ̀ ni kó bá mi wọ́ jáde. Àbí tó bá jẹ́ orí òfurufú ló ti ń fò ni kó bá mi jábọ́. Dẹ̀jọ́ ṣe lè fún mi. Ṣe lè fún mi kínú mi lè dùn.
Anytime. Oh, no, this is a big task. Like, ibo ló fẹ́ kí n wá bọ̀bọ̀ yìí lọ? Ibo mo mọ̀ pé ó wà? Anytime. Ah, no, no, no.
Detective Flora. Agbófinró ni ẹ́. Mo dẹ̀ mọ̀ wípé o mọ iṣẹ́ ẹ níṣẹ́. Mo dẹ̀ mọ̀ wípé o kún ojú òṣùwọ̀n. Mo fi ẹlẹ́dàá mi bẹ̀ ẹ́. Mo fi gbogbo nǹkan tó ní nílé ayé ẹ mo fi bẹ̀ ẹ́. Please do this for me. Jọ̀ọ́ torí Ọlọ́run. Máa get photograph ẹ fún ẹ. Gbogbo nǹkan tó bá need láti fi nail bọ̀bọ́ ẹ down, gbogbo ẹ ni màá get fún ẹ. Jọ̀ọ́ torí Ọlọ́run. Múnú mi dùn. Mo máa appreciate ẹ. Thank you. Ṣàánú mi. Please. Do it for me.
Báwo ni ẹni tó ṣe jẹ́ sí ẹ?
Ọmọ ọ̀gá mi ni.
Ọmọ ọ̀gá ẹ̀. Kí ló wà láàrin yín?
Bàbá, kò sí nǹkan kan tó wà láàrin wa. Mo kò fẹ́ jíjẹ ni. Nígbà tí ọ̀gá mi dẹ̀ sọ fún mi pé kí n mójú kúrò ńbẹ̀ nítorí mi ò lówó lọ́wọ́, mo dẹ̀ gbójú.
Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà?
Lọ́rọ̀ mi yẹn ń sìn.
Sir,
Gbogbo nǹkan tá a ní láti ṣe àkọ́mọ́ perfect.
Sir, hey, understand. My dad is a senator.
Mi ò ráyè ẹjọ́ sà. Ẹ jẹ́ ká ṣe business. I want to do real estate. Owó ò ṣe problem. Ẹ mú mi wọnú real estate. I want to do real estate. Let's do this, sir. Let's do it. Please, let's do it, sir. Let's do it. Let's do it, sir. Owó kìí ṣe problem. Ẹ má worry, sir. Owó. A son of senator sitting in front of you, sir. Senator ló ń sọ̀rọ̀. Dídé kọjọ́. Dídé kọjọ́. Dídé. Man.
That's now.
Talking money, you doing bullshit. You don't know who is here? The son of a senator. Are you playing with me? Are you fucking with me? Money is never a problem, man. Money is never a problem, sir. What you want to drink? What you want to eat? Let's do this money, man. Let's do this money.
Sórí oúnjẹ tí mò ń gbé fún ọ ní ìṣẹ́jú ìṣẹ́jú, kì í ṣe torí nǹkan kan, kó lè kọ́ mi lóyìnbó ni o.
Oúnjẹ yẹn dùn wà láì. Sọpọ̀ ostrich.
Ọ́sídì.
Ostrich olódò.
Iná ni mò ń sọ, ọ́sídì.
Ostrich. Fún mi lẹ́ran méjì kí n jẹran jọ.
N bá fún ọ lẹ́ran ní ìsìn, ṣé ó kọ́ mi lóyìnbó sí?
Máa kọ́ ẹ oríṣẹ́ tí mò ń ṣe ni.
Náà nítorí rẹ̀ náà ló ṣe ń wọ pakiset lójoojúmọ́.
Má worry.
Bí bá wọ ọ́fíìsì ní ìsìn, ṣé òye kò kó?
Má worry, máa kọ́ ẹ. Rárá sir.
Kingsley.
Yes, sir.
Jalo, jalo, jalo.
Ẹ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ mo fẹ́ sáré bá yín sọ̀rọ̀ sà.
Okay, all right.
Yes, sir. Ẹ sà, ẹ má bínú sà, mo kàn ní kí n rán yín létí nípa owó oṣù mi sà ọdún.
Owó oṣù?
Bẹ́ẹ̀ ni sà.
Oṣù tí end now, Kingsley.
Ẹ mo mọ̀ sà, but mo kàn ní kí n rán yín létí ní sà. Ẹrù pọ̀ lórí mi sà, and èmi ni mò ń tọ́jú gbogbo àwọn family members mi sà. Ẹ má bínú sà, mo kàn ní kí n rán yín létí pé tá bá lè bá mi add nǹkan kékeré sà. Ẹ má bínú sà.
Kingsley, Kingsley.
Yes, sir.
Bí ìlú ìlú ọ̀nà wa. Jọ, ṣé à ń make owó bá ṣe make ẹ̀ tẹ́lẹ̀? Ṣé bá ṣe make owó ní last year là ń make ẹ̀ bí i?
Rárá sà.
Àbí ibo ni kí ti lọ rówó tí máa fi kówó oṣù ẹ̀ báyìí sìn? Dá mi lóhùn. Ẹ́ moreover, ẹ jọ, èló ni mo fi bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ gbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú mi?
Ẹ sà, 40,000 naira ni sà.
Sọ̀rọ̀ sókè jèrè.
40,000 naira ni sà.
40,000 naira.
Yes, sir.
Èló ló ń gbà ń sìn?
70, sir.
Má sọ̀rọ̀ sínú.
70,000, sir.
70,000 naira.
Yes, sir.
Ó jẹ́ wípé 30,000 naira difference ló wà láàrin. Ẹlòmíì ò gba 10,000 lóṣù, Kingsley, tí wọn náà dẹ̀ mọ̀, ó dẹ̀ maintain ayé ẹ̀. Abáwọ̀ tó lẹ́rù pọ̀ fún ẹ. Ṣé kò kì í ṣe wúrà mọ́rísì tó sá lọ bí ẹ mọ́sìn? Ìyẹn náà tó ẹrù fún ẹ. Ó tó kówó ẹ lọ́rùn. Just continue. Tó yẹ kó gbọ́n bí ọmọkùnrin. Gbogbo tó bá jẹ́ bí lóòdù fún ẹ, kó máa yẹlẹ̀, kó máa yẹlẹ̀. Ìwọ tó fún ara ẹ máa gbèrú. Tó bá yẹlẹ̀, á pa ẹ́. Ó máa pa ẹ́.
Ẹ má bínú sà. Ẹ sà.
What again now? Jẹ́ àlọ́ bí tá a lọ.
Yes sir, ẹ jẹ́ kí n bá yín ṣí sà.
Ẹgbẹ́ bí a ṣe rówó náà nìyẹn.
Ẹ má bínú sà. Ẹ má bínú sà. Ṣí géètì wèrè.
Foreign currency làwọn ọmọ ẹ fi sanwó ni. Aha. Oh God, oh God. Okay. Òṣòwò yìí máa pé báyìí kọ́sọ̀ tún báyìí dẹ̀.
Ọmọ ìbọn fọ́nìṣà, young young boys yìí. Wọ́n ti ń rí cash oríṣiríṣi báyìí. Ẹ ń pè é ọmọkùnrin wọn tiẹ̀.
Ẹ má bínú sir.
Are you okay? Ṣé wàá okay, Kingsley?
Ẹ má bínú sir.
Ah, good, good. Ah, báwo ni ọ̀rẹ́? Ah, yes, yeah, wọ́n ti sanwó property ẹ̀. Yeah. Bùsùn fẹ́ gbọ́. Foreign currency làwọn boys ẹ̀ ń gbélé mi lọ́wọ́. Wọ́n fẹ́ da ọpọlọ mi rú ni. Àbí kó ló yẹ máa calculator tó wó báyìí sìn. Kò lè mọ iye tó jẹ́. Èmi ọmọ tó ṣe ń rówó foreign currency. Yes. Ọmọ tó máa ṣẹlẹ̀ lọ́sí ti létí sìn, but first thing tomorrow morning, báńkì ní straight o, kò sì mọ bọ́ yẹn ń gbàdúrà owó ìsílẹ̀ o. Aha, no, no way. Yeah, do me a favour, jọ̀ọ́, jẹ́ àpàdé ní penthouse nísìn. Yeah, àbí? Káyọ̀ ká ti celebrate ẹ̀, jẹ́ àpàdé ní penthouse. All right.
Ẹ sà, ẹ ṣé kí n máa gbé lọlé sà?
Ní báwo, Kingsley? Ó gbọ́ tí mo ní penthouse ní kí ọ̀rẹ́ mi ti pàdé mi nísìn. Ṣé o tún mọ penthouse mọ́ ni?
Ẹ má bínú sà.
Ah!
Your body too bad, you know. I just can't get enough. I might overdose on love. You give me more than enough. Give me more than enough. Top of the day to my baby, pampa. It's a holiday for my baby, oh pampa. No work today. You're my to-do list. No work today. Cool down, make I rock you, jẹ́jẹ́. Owó ti dé, jẹ́ ká gbé la vida vida loca. Ọjọ́ ti pẹ́ ta tí ń ṣe tí ń ṣe tí ń ṣe lóka. Owó ti dé, jẹ́ ká gbé la vida.
Ah, ẹ káàbọ̀ ọ̀gá. Mọ̀ ń bọ̀, ẹ dákun, ẹ má bínú. Ẹ káàbọ̀ sà. Ẹ ǹlẹ́ sà, ẹ kú àtàárọ̀. Ẹ má bínú, ìfẹ́ kó lè wọlé ni. Ìfẹ́ kó lè wọlé ni mo ṣe ti ilẹ̀kùn.
Olè wo ló ń wọlé? Ọ̀rẹ́ òun náà. Ọkọ̀ ajá. Wúrà àti Kingsley bá nǹkan bọ̀.
Àbá nǹkan kan bọ̀.
Gbogbo ẹni sọ.
Ẹ má bínú sà.
Ó rò pé mi ò rí ẹ. Mi ò ṣe kúbẹ́kúbẹ́ kiri bí abo ẹ mọ́. Ẹ tọ́ ẹ méjèèjì ti. Ìwọ kò fún aáyán lóyún nínú ilé mi kò lóò sá lọ, màá sì kó mọ. Mo jẹ́ kí yẹn yẹ, màá sì kó mọ lẹ́yìn.
Ẹ má bínú sà. Ẹ jẹ́ máa lọ sà.
Yeah. Ìwọ lè máa lọ tiẹ̀. But report very early láàárọ̀.
No problem. See you next time, sir.
Ẹ kí lẹ jẹ, kí ni kí n bá yín sè? Ẹ jẹ kankan. Ẹ kú àtàárọ̀. Òde dùn. Yóò sọ. Ṣé kí n bá yín bu omi? Ọjọ́ bá yín bu omi wá.
Ah! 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 Ah!
Mo dáràn. Ah! Mo dáràn. Àti ẹni ìtàn! Àti ẹni ìtàn! Ẹ máa bọ̀ ọ́! Àti ẹni ìtàn! Ẹ dákun, ẹ máa bọ̀. Nǹkan ti ṣẹlẹ̀ o. Ẹ Ìṣe kankan mi bọ́ mi ni mo lọ́ọ̀bù.
Kí ló ṣe fún ọ?
Ìṣe kankan. Mo láṣẹ sí láì.
Mo mi gbé wọ́n.
Ìmọ̀ wọn gbé. Mo ní ìṣe gbé wọn. Wọ́n ṣe dé, wọ́n sì ṣe báyìí, mo sì ní kí n bọ́ mi kí n tó dé ni wọ́n ti ṣubú. Ìṣe kankan. Yàsí wọn ò tí ì jẹun, ìṣe kankan fún wọn.
Kí ló ṣe yín, daddy?
Ẹja gbé wọn, ẹja gbé wọn, àwọn ọ̀daràn. Wọn àti ìjẹ́ nǹkan kan. Aliu! Aliu! Ta ló Aliu! Dákun bá wọ̀ gáyìí wọ́n tó ṣẹlẹ̀. Ọ̀daràn.
Ọ̀gá! Kí ló fi ṣe?
Ìṣe kankan fún mi, gbé wọn, bá mi gbé wọn.
Ọ̀gá!
Ẹja gbé wọn yìí mọ́ ní ẹ̀.
Má bà kí ló?
Ṣé ìwọ ní gbé wọn ní àyà sí kìí ṣe mi wọ́n yà sí wọn? Ẹja gbé wọn.
Fiọ́lẹ̀ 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 jàre.
Ẹ ṣé mo wá sí? Wọ́n bá dáná tẹ̀. Mo dáná. Ọdẹ máa dá wọn gbé.
Feeling something strange. Tonight is the night when image becomes shadow. Then I'ma do what I want from my heart. If I'm a day, burúkutu bojú wẹ̀yìn wò. Ìbẹ́ ibi ẹ bá lé ayé dé. Ẹ̀yin ọmọdé wọn yóò ayé dá.
Now, nígbà tó gbowó tán, camera ló lé yẹn, but I check files yẹn, a ò rí ẹ̀ ń bẹ̀.
Nígbà tí mo wọlé, mo notice pé camera wà ń bẹ̀. As a smart guy, mo make sure pé mo delete gbogbo àwọn files yẹn.
Ẹ ǹlẹ́ mọ̀, ẹ ní kí n wá.
Jókòó.
Kí n jókòó.
Jókòó sí. Ẹ ṣé gan, ẹ dẹ̀ kú àdúrótì látìgbà tí daddy ti kú.
Á dúró tì yín náà.
Nǹkan tí mo kàn fẹ́ bá yín sọ ni wípé láti bí next week, màá fẹ́ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní wá iṣẹ́ síbòmíì.
Ah, kí n mú sí? Ẹ dákun, mi bá sẹ̀yìn, ẹ dáríjì mi. Ẹ sọ fún mi, ń bẹ̀ yín, ẹ dákun, ẹ mọ̀ lé mi lẹ́nu sẹ̀, ẹ mọ̀ gbàjẹ́ lẹ́nu mi.
Kò sí nǹkan kan tẹ́ ṣe. Kódà ẹ ṣẹ̀ mí.
Nígbà tẹ́ wá sọ pé kí n mọ̀ wá sẹ́.
Ẹ mọ̀ pé àtìgbà tí daddy ti ṣaláìsí, èmi gan kì í fi taratara dúró nílé. Kò dẹ̀ sí iṣẹ́ kan tààrà tẹ́ ń bá mi ṣe. So mo kàn decide wípé kàkà tí màá máa fi keep yín síbí báyìí láì ṣe anything, ó better kí n fi yín lẹ̀, kẹ́ máa lọ́nà tí yín kẹ́ wáṣẹ́.
Ẹ dákun, ìmọ̀ tún lè sí ìmọ̀ kí n lè dáadáa. Ẹ dákun, ẹ mọ̀ lé mi lẹ́nu sẹ́, ẹ dákun.
Nǹkan tó wà
Kò síbi tí ń ti rí sẹ́.
Torí láìpẹ́ láì jìnnà, èmi náà máa kúrò nínú ilé, màmá tí ẹ lọ wábì kan dúró sẹ́mu, mi ò ní fẹ́ máa dá wà nílé.
Ẹ sì ṣe pé ẹ̀ ń ronú àbí nǹkan kan?
Rárá, mi ò ronú, mi ò ronú. Kò dẹ̀ sí èèyàn kankan tẹ́ máa máa ṣiṣẹ́ fún.
Mo wá.
Ẹ má worry o. Màá fún yín ní owó oṣù 3. Ẹ lè máa fi maintain ara yín. Mi ì lè dédé dá yín síta náà láì fún yín ní nǹkan kan.
Mo náà dààmú, mo lóluwà rẹ̀ ó ti rí sẹ́ báyìí. Mo mọ̀ wá dáràn o.
Moreover, ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, briefcase tí daddy gbé wọlé lọ́jọ́ yẹn, ibo ló wà?
Bisikíìtì. Ǹjọ́ bisikíìtì lọ́jọ́ náà.
Mi ò ní biscuit. Bag. I mean bag, briefcase. Bag tó ń gbé wọlé lọ́jọ́ yẹn, ibo ló wà?
Ẹyin náà ni mo fẹ́ sọ. Lọ́jọ́ náà tí wọ́n wọlé, bí wọ́n ṣe wọlé wọn, mo fẹ́ gba báàgì lọ́wọ́ wọn. Wọ́n sì ní kí n má worry. Ìgbà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wúkọ́, mo lọ bá wọn bomi títí tí wọ́n fi lọlẹ̀, wọ́n gbé báàgì wọn dání ni. Wọ́n ṣubú títí tí báàgì wọn fi wà lọ́wọ́ wọn.
Kò dẹ̀ sí èèyàn kankan tó bá wọn gbé pamọ́?
Kò sẹ́nikẹ́ni. Bí bá jọ lọ lọ́jọ́ náà ni, wọ́n jọ lọ hospital lọ́jọ́ náà ni.
Lóòótọ́, àwa mẹ́rẹ̀ẹ̀rin la jọ lọ.
Wọ́n jọ lọ hospital lọ́jọ́ náà ni.
Kò dẹ̀ séèyàn kankan tó wá wa wálé àbí?
Ah, inú ọ̀tọ̀ sẹ́wọ̀n póríṣiríṣi àwọn èèyàn ni wọ́n wálé ńgbà tí bàbá kú. Ìmọ̀ bọ̀yá wọ́n bá wọn gbé pamọ́ àbí nǹkan kan, ìmọ̀.
Kingsley ńkọ́?
Kingsley, ah, àtijọ́ tí bàbá ti kú ni mo ti ń pe Kingsley. Kò gba aago, nọ́mbà rẹ̀ ọ̀tí ẹ̀ lọ ní. Wọ́n máa ń kọ́ mi ilé ìwé yìí lọ́jọ́ ìmọ̀ disturb rẹ̀. Kò sì wá. Àtijọ́ tí bàbá ti kú ni ò ti wá mọ́.
Àti ọjọ́ tí daddy ti kú ni Kingsley ò ti wá sínú ilé.
Bẹ́ẹ̀ni. Kò wá. Ṣoṣo kó sì kú ní ní sọ̀rọ̀.
Okay, má worry. Mo ti gbọ́, kò sí wàhálà.
Tí ẹ bá yín ṣe oúnjẹ tẹ̀mí.
Ṣe wá okay for now.
Ọ̀rọ̀ Ǹlẹ́ mọ̀. Tún ní kólúwa rẹ̀ mọ́ wá sẹ́ báyìí.
I put it to you pé ìwọ ló pa Ọ̀túnba Daniels.
Yínká.
You no dey look road, no jam person. You no dey look road, something dey worry you.
Hey, stay there. You are under arrest.
What for?
Anything you say shall be against you.
Wetin I do?
Stay there!
Wetin I do you? Kí ni mo ṣe?
You better cooperate pẹ̀lú wa. Ṣùgbọ́n.
I no do anything. Jọ̀wọ́, you go just see me for road, dey rough me. Ah!
Listen, tó bá ṣagídí pẹ̀lú mi, ṣagídí pẹ̀lú ẹ.
I know my rights.
Surrender yourself now.
Bros, I know my rights. Ah! I no do anything. Wetin I do you? Why you go just see me for road, arrest me?
Now move.
Ah! Bros, wetin I do? You no fit talk? Wetin I do? I no do anything. You no fit just dey arrest me now. Wetin dey sup?
Move. Hold there. Go.
Oh, last night make I gist you. Irọ́ rẹpẹtẹ, plenty issue o. Ọmọ ẹ̀dá mélòó láyé o. Last night jẹ́ ká fẹsọ̀.